Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY. Òní Ọjọ́rú ọjọ́ 28 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ìkìlọ̀ fún gbogbo IYP: ẹ má ṣe gba abẹ́rẹ́ àjẹsára fún ibà màlẹ́ríà, ẹ lo àgbo ìbílẹ̀, ẹ má lo ayédèrú oògùn ibà, ẹ má ṣe darapọ̀ mọ́ ọmọ ológun ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹni tí ó bá darapọ̀ mọ́ wọn ti pàdánù jíjẹ́ ọmọ Yorùbá.
A kí gbogbo ilé o, a kí wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Gbogbo àwa ọmọ oríṣàdá, àwọn ọmọ ìran aládé, àwọn ògo adúláwọ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá olómìnira. Ìyá wa ní kí a ta gbogbo wa lólobó pé ìpàdé kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n pe orúkọ ẹ̀ ní conference, malaria conference. Orúkọ tí wọ́n pe ìpàdé náà nìyẹn. Ìpàdé àìsàn ibà ní èdè Yorùbá, ní olóyìnbó ni wọ́n pè ní malaria conference. Ìpàdé náà wà ní ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní àárín Dangote, Ọ̀tẹ́dọ́lá, Àmùdá Ṣàngódélé alias Tinubu àti Bill Gates tí ó jẹ́ ìránṣẹ́ àṣetánì láti ìlú àwọn òyìnbó lọ́hùn-ún. Òun gangan ni olùdásílẹ̀ ìpàdé náà ní ọlọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ ń ṣe agbátẹrù ẹ̀ náà ni Dangote, Àmùdá Ṣàngódélé alias Tinubu àti Ọ̀tẹ́dọ́lá. Àwọn ní irinṣẹ́ tí ó fẹ́ lò nílẹ̀ Yorùbá. Ìyá wa ní ká ta gbogbo wa lólobó wípé àìsàn yìí tí wọ́n porúkọ ẹ̀ ní malaria conference yìí, wípé wọ́n ti gbé abẹ́rẹ́ jáde o, wọ́n ti gbé vaccine jáde fún, wọ́n ti gbé abẹ́rẹ́ jáde fún, wípé kí a ṣọ́ra gan o, pé abẹ́rẹ́ náà. Àmùdá Ṣàngódélé alias Tinubu, Dangote àti Ọ̀tẹ́dọ́lá, wọ́n fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti wá kéde fún gbogbo àwọn ọmọ Yorùbá. Àwa gangan ni wọ́n fẹ́ kéde fún o, nítorí pé kí ni wọ́n ń wò ó pé àwa ọmọ Yorùbá, pé Elédùmarè jogún, ó jogún ọpọlọ tó kúnná, làákàyè tó péye àti ẹ̀jẹ̀ tó jẹ́ pé kò sírú ẹ̀ ní àgbáyé.
Ní Elédùmarè fún wa okun àti agbára. Wọ́n wá ń wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí láti ṣe kíni, láti bà ṣe Olúwa jẹ́. Ìyá wa ní ká ta gbogbo alólogó. Ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ìpàdé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Àwọn tí wọ́n dẹ̀ ṣe agbátẹrù ẹ̀ tí wọ́n fẹ́ wá bẹ̀rẹ̀ sí ni máa pín nílẹ̀ Yorùbá. Àmùdá Ṣàngódélé alias Tinubu, Dangote àti Ọ̀tẹ́dọ́lá, àwọn ní ìránṣẹ́ àṣetánì ń lò tí Bígédé ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tí wọ́n ní ká dárúkọ wọn síta lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nìyẹn. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa ó ti dúró. Wọ́n ní ká ṣọ́ra o, ká ṣọ́ra tí vaccine yìí, vaccine ni wọ́n pè abẹ́rẹ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gún wa nílẹ̀ Yorùbá. Wọ́n ní kí ẹnikẹ́ni má ṣe gbà o, ẹ má gbà fún ọmọ, ẹ má gbà fún ẹ̀gbọ́n, ẹ má gbà fún àbúrò. Wọ́n ti ní kí a máa lo àgbo tàbí àgúnmu tiwantiwa gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ń lò ó ní ìgbà ìwáṣẹ̀, kí a máa lò ó fún ohunkóhun tí ó bá ń ṣe wá ní àgọ́ ara wa. Kò bá jẹ́ ibà ni, kò bá dẹ̀ jẹ́ ibà pọ́njú pọ́ntọ̀ tí wọ́n ń sọ yìí náà ni. Àgbo tí àwọn bàbá wa máa ń lò ní ìgbà ìwáṣẹ̀, ó sì wà, bẹ́ẹ̀ náà ni àgúnmu náà dẹ̀ wà tí wọ́n fi máa ń fọkọ̀ mu. Ẹ jẹ́ kí a máa lo àgbo tiwantiwa. Kí ọkọ má gbà á, kí ìyàwó náà má gbà á o. Ànílùgbàdì ayé o, kolokolo ayé ò nílù fún ajó o. Abẹ́rẹ́ yìí wọ́n ti wá ìdí ọpọlọ tí àwa ọmọ Yorùbá ní. Abẹ́rẹ́ yìí wọ́n ní ó máa ń pa ọpọlọ ni o, ó máa ń pa làákàyè, ó máa ń damage brain. Abẹ́rẹ́ yìí wọ́n dẹ̀ tún ní ó máa ń ba ẹ̀jẹ̀ jẹ́. Àwọn tí ẹ̀jẹ̀ wọn ò sírú ẹ̀ lágbàáyé, irú ẹ̀ ní àwa ẹ̀yà Yorùbá. Wọ́n ní abẹ́rẹ́ yìí pé ó máa ń ba ẹ̀jẹ̀ jẹ́ ni o, ó máa ń sọ ẹ̀jẹ̀ di omi, tó tún máa ń fà á kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n máa bí ọmọ abirùn, kí wọ́n máa bí ọmọ tí ò ní làákàyè, tí ò ní lè dá orí ẹ̀rò mọ́, tí ò ní lè dá nǹkan ṣe fún ara ẹ̀ mọ́. Àwọn nǹkan tí wọ́n gbé wá láti máa fún wa nílẹ̀ Yorùbá nìyẹn báyìí o. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa ó ti dúró. Gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti rí i pé àwọn ṣe wá ní jàǹbá, àwọn pa àwọn ènìyàn wa, àwọn ò jẹ́ ká rínú rò mọ́, òun ni wọ́n ń gbé, ni wọ́n fẹ́ gbà yìí o. Ẹ jẹ́ kí gbogbo wa kí a ṣọ́ra o, kẹ́nikẹ́ni má ṣe gbà o. Wọ́n ní wọ́n ti gbarú abẹ́rẹ́ yìí, wọ́n ti gbà ní India rí ní ìgbà kan sẹ́yìn, tí ó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí ó dẹ̀ sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn di abirùn tí wọn ò lè dá nǹkan ṣe mọ́ fún ara wọn. Nígbà tí ìjọba India tí wọ́n wá wádìí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí àìsàn yìí tó ti ṣe wọ́n, tí wọ́n ti pàdánù àwọn ẹ̀mí, tí wọ́n dẹ̀ ti ṣòfò àwọn ọmọ tí ò yẹ kó ṣòfò. Ìjọba àwọn aláwọ̀ funfun tí à ń pè ní àwọn ọ̀bàyéjẹ́ yìí, àwọn amúnisìn, wọ́n sọ ribiribi owó fún àwọn Indian. Bígéèdì yìí náà, bígéèdì ọkùnrin ìránṣẹ́ àṣetánì yìí, òun náà ló wà nídìí ẹ̀. Ẹ jẹ́ kí a ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra. Wọ́n ní wọ́n ti lorú ẹ̀ náà ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní wọ́n ti lò ní ìpínlẹ̀ Sokoto. Ní ìgbà tí wọ́n lò ó ni wọ́n máa ní àsìkò yẹn, wọ́n ní gbogbo àwọn ọmọ tí wọ́n ń bí ní gbogbo àsìkò yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń jẹ́ bí abirùn, bí kò máa wà tọ́, bí kásẹ̀ wọn rọ, bí kápá rọ, bí kí ẹnu wọn wọ́ sẹ́gbẹ́ kan, oríṣiríṣi bẹ́ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wọn nígbà yẹn, nígbà tí wọ́n lo abẹ́rẹ́ yìí nígbà náà. Bígéèdì yìí náà ni ìránṣẹ́ àṣetánì tí ó ṣe kíni, tí ó gbé abẹ́rẹ́ náà wọlé nígbà náà. Ẹ jẹ́ ká ṣọ́ra o, lọ́kùnrin lóbìnrin, ẹ má jẹ́ kí a gba abẹ́rẹ́ yìí o. Ẹnikẹ́ni tó bá dẹ̀ lọ gba abẹ́rẹ́ yìí lẹ́yìn, ìjìyà wà fún o, ìjìyà tó péye ó wà fún nílẹ̀ Yorùbá o. Ẹnikẹ́ni tó bá gbà á, a máa mọ̀ o, ìjọba Yorùbá máa mọ̀ o. Tá a bá dẹ̀ ti wádìí, tá a bá rí i pé òun ló lọ fọwọ́ ara ẹ̀, ó lọ gba abẹ́rẹ́ náà fún ọmọ ẹ̀ àbí fún ara ẹ̀, ìjìyà wà fún o. Ìgbọràn, ìgbọràn, ẹ jẹ́ kí a gbọ́ o, ẹ jẹ́ kí a gbọ́ o. Elédùmarè a máa ṣọ́ wa o. Àwọn tó tẹ̀lé Yorùbá dò ní padà lẹ́yìn wa o. A kí gbogbo wa o, a kú ìránṣẹ́ ìlú o, a kú iṣẹ́ ìran wa o, a kí gbogbo wa o.
Wọ́n ní ká ẹ wá gbà sí ológun, àwọn ò fún yín níwèé gbèlú, wọ́n ń kó yín lọ lẹ bìrìtì kó. Irọ́ ni o, wọ́n fẹ́ gbà yín kúrò lọ́wọ́ oríire yín ni o. Irọ́ pátápátá ni. Òbí tó bá gbọ́, ẹ fa àwọn ọmọ yín létí. A ò ní kú síwájú ògo wa o. Ògo díẹ̀ mi pin kò ní jẹ́pin ẹnikẹ́ni wa lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, DRY. Ẹ fetí yín lẹ̀, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè olómìnira.
Ọ̀rọ̀ yín ti dé. Ẹ má jẹ́ wọn kó yín lọ fún ìyà jẹ. Ẹ ní máa kábàámọ̀ ń bẹ̀ pé àǹbá sì ti mọ̀ kí n dúró o. Iye ọdún tẹ̀ ti fi ríṣẹ́, àkókò tẹ́ fi jèrè rẹ̀ péréte ni, torí ọ̀rọ̀ yín lóde ìtẹ́ ẹ̀ máa jẹ́ tẹ́nìkẹ́ni ò ní yẹ̀ yín lọ́wọ́ ẹ̀ wò. Ẹ má bá wọn gba recruitment form, ẹ má lọ. Àwọn tí wọ́n kó lọ lọ́jọ́ sí, tí wọ́n ní wọ́n wà lọ jagun fún wọn kó tó di pé wọ́n fún yín lómìnira 1960, ẹ rí bí wọ́n ṣe ṣe ayé wọn dà. Wọ́n pàpàdà yín lẹ̀ náà ni. Ìwé ìgbélùú tán ni wọ́n fún yín, wọ́n gbàwé wọn lọ́wọ́ yín. Ẹ má gbé ààbò ara wa bá wa nílẹ̀ olómìnira tiwantiwa, ò ní tọ́jú yín o. Àbámọ̀ ọ̀ṣẹ́ aṣetán dàá pọn ẹ̀mí òjò jẹ́pin yín o. Torí tí àwọn bá ti kó yín lọ, wọ́n fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́ lọ, kán ṣàyín kúrò lórí ilẹ̀ wa, kí wọ́n fi ráyè sọ ìlú di òfo. Wọ́n mọ̀ kó àwọn tí wọ́n wá. Ẹ mọ̀jà tún sọ ogún yìí nù. Àwọn ọmọ Yorùbá olómìnira, ẹ má jẹ́ ká tún sọ ogún yìí nù o. Ẹ gbọ́ ìkìlọ̀. Eṣinṣin tí ó gbà kìlọ̀, ṣé ẹ mọ̀ pé bòkú wọ sàárè ni? Ẹ má sọ̀rọ̀ ayín di adọ́run mòótọ́ o. A ò jagun mọ́, ìyá wa ti ja gbogbo ogun àjàyè fún wa. Kí ló wá dé tẹ̀ ní dúró kẹ́ gba ẹ̀tọ́ yín? Ẹ̀tàn níwé ìgbélú wọn. Tí Ọlọ́run bá ti bá wa ṣe, tí àwọn tó ń jẹ gàba lórí ilẹ̀ wa ní olúùlú wa méjèèje nílẹ̀ Yorùbá, tí Ọlọ́run bá ti bá wa tì wọ́n kúrò, torí wọ́n ó kúrò láìpẹ́ láì jìnnà, wọ́n tiẹ̀ ti kúrò tán ni. Àwọn adelé wo lè ráyè wọlé sí olúùlú, olú ìṣèjọba wa lórí ibùjókòó wa ní sẹkítẹ́rìàtì? Wọ́n á wọlé síbẹ̀. Gbogbo ètò iṣẹ́ tí wọ́n ti ń ṣe láti bí oṣù mélòó tá a ti búra fún wọn wọlé tán, wọ́n kàn wọ́n á máa yí síta ni, yóò wá dàbí idán, yóò wá dàbí ẹni pé ń ṣe lẹ́sùn tẹ́ ẹ jí tẹ̀ ńlá ẹ̀ lálàá o. Ńgbà bá fi máa róṣù mélòó ń sìn, ẹ ṣílẹ̀ DRY mọ̀. Àrò tó bá gbọ́ ìkìlọ̀ tó gbọ́ ló múlò o. Ẹ jẹ́ ká mú ìkìlọ̀ wa lò ó. Tó bá ku ìwọ nìkan, lọ tẹ́rù ara ẹ pa o. Torí tó bá ti kọjú sí ọ tá, tó bá kọ̀yìn sí ẹ kó o tá ní Yorùbá wí. Wọ́n ní tó bá kù wọ́ nìkan, kó o tún èrò ara ẹ pa. Èmi o, èmi ò dúró jèrè ilẹ̀ yìí o. Ilẹ̀ Yorùbá olómìnira tiwantiwa tíyà wa mú àtó ti gbà fún wa yìí, ogun kógun kò ní sí èmi nídìí o. Gbogbo ẹni tó bá fẹ́ jàǹfààní irú ẹ̀ náà kó sọrú ẹ̀ síra ẹ̀, nítorí péré ló bá dé o. Ẹ gbọ́ ìkìlọ̀. Ìkìlọ̀ ni èyí fún ẹ̀yin ọmọ olómìnira tiwantiwa ti Yorùbá tí wọ́n ń pè yín pé kí ẹ wá lọ ṣiṣẹ́, torí pé wọ́n ń fi páálí tàn yín láti gbé yín lọ sí ìlú Bìrìtìkó. Tẹ́ ẹ bá ti lọ, ẹ ṣèrántí o pé lílọ tí ẹ lọ, ẹ lọ pátápátá, ẹ ò padà wá sílùú abínibí mọ́. Èyí tí wọ́n ṣe fún àbábá ńlá wa àjọsí, tẹ́ ẹ bá tí ìdàgbọ́njú ń gbà yẹn, ẹ gbọ́ tán o. Tí wọ́n máa gbé díngí wojú, tí wọ́n máa gbé kọ́ọ̀pù mumi ife, tí wọ́n máa gbóríṣiríṣi nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ wá, tí wọ́n fi ń tan àwọn bàbá wa, tí wọ́n fi ń kó àwọn èèyàn wa lẹ́rú lọ sílùú òkèèrè. Wọ́n ń lọ fi wọ́n ṣiṣẹ́. Ṣé ẹ̀yin ti lérò wípé ẹ lè ṣoríire nílùú abínibí yín ni? Ìrọ̀rùn ti dé sílùú yín. Ẹ dúró, ẹ tẹ̀dímọ́lẹ̀ kẹ́ ẹ gba ire yín. Eléyìí tí wọ́n bá ti tàn lọ nínú yín, tí wọ́n fi páálí tàn yín pé ẹ dọmọ onílùú lọ́hùn, ẹ lọ ọbẹ̀ pátápátá títí ayérayé, ẹ padà wá sínú ìlú wa mọ́ ni, torí àní gbà yín láyè kẹ́ ẹ padà wá. Nítorí náà ẹ gbé orí yín kalẹ̀ kẹ́ ẹ ronú sí i kẹ́ ẹ tó lọ kọwọ́ bọ ìwé wọn o. Nítorí pé ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n o. Tẹ́ ẹ bá ti lọ, ẹ lọ títí ayérayé ni. Ẹ ní ẹ̀tọ́ kankan nílùú olómìnira láti wá gbà mọ́. Ohun tó ṣe àwọn bàbá wa láyé àtijọ́, ojú ti là láyé òde òní, a ò gbọ́dọ̀ gbà á láyè láti jẹ́ kó ṣe wá mọ́ o.
Abala kejì: èròǹgbà àwọn aláwọ̀ funfun lórí adúláwọ̀.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tá a ó gbé yẹ̀wò lónìí ni ètò ààbò tó péye.
Àṣírí bí àwọn aláwọ̀ funfun ṣe ń jí ọrọ̀ àwa adúláwọ̀ kó.
Ìyàn ní orílẹ̀-èdè Zimbabwe.
Àwọn ará ìlú kọminú sí bàálùú tuntun tí ààrẹ wọn rà.
Nàìjíríà jáwọ́ kúrò lára DRY.
Èèmọ̀ wọ̀lú, obìnrin tó ń ta orí ènìyàn.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lójoojúmọ́ ni àwọn òyìnbó amúnisìn wọ̀nyí ń sáré tí wọ́n sì ń sa gbogbo ipá wọn láti rí i dájú pé aláwọ̀ dúdú kò bọ́ lọ́wọ́ wọn. Láìpẹ́ yìí ni a gbọ́ bí orílẹ̀-èdè Niger ṣe fòpin sí ìwé àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n sì wí pé àwọn kò fẹ́ ọmọ ológun Amẹ́ríkà kankan mọ́ ní orílẹ̀ wọn, nígbà tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kọ̀ láti tẹ̀lé àlàkalẹ̀ òfin àdéhùn wọn bí wọn ò ṣe san owó ibùdó tí wọ́n ń lò fún àwọn ọmọ ológun Amẹ́ríkà ọ̀hún ní orí ilẹ̀ Niger, tí wọ́n sì tún kọ̀ láti tú àṣírí ibi tí àwọn agbésùmọ̀mí wà lórí ilẹ̀ wọn, àti pé Amẹ́ríkà fẹ́ máa yan àwọn tí Niger gbọ́dọ̀ bá dòwò pọ̀ láti ilẹ̀ òkèèrè. Èyí ló mú kí orílẹ̀-èdè Niger fárígá wípé kò sí àǹfààní kankan nínú ìbáṣepọ̀ ọ̀hún fún àwọn, ó sàn kí oníkálukú kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́. Èyí ló mú kí Amẹ́ríkà tún gbé ìgbésẹ̀ mìíràn o. Ìpàdé kan wáyé láìpẹ́ yìí ní orílẹ̀-èdè Botswana láàárín ọ̀gá àgbà tí ó ga jùlọ nínú iṣẹ́ ológun ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí orúkọ rẹ̀ ń jẹ́ QC Brown àti àwọn ọ̀gágun orílẹ̀-èdè aláwọ̀ dúdú káàkiri láti sọ̀rọ̀ nípa ètò ààbò àti iṣẹ́ ológun orílẹ̀-èdè tí àwọn Amẹ́ríkà yóò bá ní àjọṣepọ̀ àti àwọn àǹfààní tí yóò wà níbẹ̀. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn ọ̀hún ti ṣe lálàyé wípé ìjọba tó wà níbẹ̀ báyìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti fi léde pé láìpẹ́ yìí ni àwọn yóò ní ibùdó ológun mìíràn sí orílẹ̀-èdè Benin, Ivory Coast àti orílẹ̀-èdè Ghana, tí ọ̀gá ológun kan ní orílẹ̀-èdè Ghana náà sì ti ń bá wọn polongo rẹ̀ wípé ìlú tí wọ́n bá ti gba àwọn agbésùmọ̀mí láàyè láti máa gbòòrò sí kò sí bí kò ṣe ní kan orílẹ̀-èdè mìíràn, àti pé ohun tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kò fẹ́ kó ṣẹlẹ̀ nìyí tí wọ́n sì ń gbìyànjú láti dẹ́kun rẹ̀. Ọmọ Ghana wa ń sọ ara rẹ̀ di agbẹnusọ fún Amẹ́ríkà. Ṣé àwọn aláwọ̀ dúdú yìí kì í ronú ni? A lérò pé ẹni tí ó bá ń ṣe àìsàn ló máa ń nílò oníṣègùn ni. Àbí nígbà wo ni orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dárúkọ wọ̀nyí di agbátẹrù àwọn agbésùmọ̀mí tí ó fi wá jẹ́ pé ibẹ̀ ni Amẹ́ríkà fẹ́ lọ dọdẹ sí de agbésùmọ̀mí? Wọ́n tún sọ wípé àwọn yóò mú àjọṣepọ̀ wọn nípa ètò ààbò pẹ̀lú orílẹ̀-èdè Ivory Coast kó gbòòrò sí i, kí wọ́n sì lè gbógun ti àwọn agbésùmọ̀mí àti láti pèsè agbègbè tó dára fún ètò ọrọ̀ ajé. Amẹ́ríkà tún ṣe àlàyé kan wípé àwọn ẹ̀ka wọn tó ń rí sí ètò ààbò faramọ́ ìpèsè ẹ̀ṣọ́ aláàbò sí àwọn ẹnubodè orílẹ̀-èdè Ivory Coast láti dènà ìgbésùmọ̀mí àti gbígbé oògùn olóró. Ta ni kò ṣàìmọ̀ wípé àlùwàlá ológbò wọn ọgbọ́n àti kẹranjẹ ni? Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá kò ju láti ní ibùdó fún àwọn ọmọ ológun Amẹ́ríkà ní orílẹ̀-èdè Ivory Coast. Ìdí nìyí tí wọ́n tún fi ní àwọn máa ṣe ìpàdé àpéjọ kan tó jẹ́ ti àwọn ọmọ ológun ní ọdún tó ń bọ̀ yìí níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀bi wọn kúkú kọ́ tí kì í bá ṣe àwọn akótilétà tí wọ́n pe ara wọn ní aṣáájú káàkiri ní ilẹ̀ aláwọ̀ dúdú, tí wọ́n gbà láti ta ìran wọn torí owó àti ipò. Ẹ sọ gbogbo àṣà yín dànù. Ṣé ẹ lè lọ sí ọ̀dọ̀ wọn láti máa ṣe rádaràda tí àwọn ń ṣe ní Áfíríkà ni? Ṣé a rántí wípé màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti fi ìgbà kan sọ fún wa pé èròǹgbà àwọn amúnisìn wọ̀nyí sí wa kò dára rárá, ọ̀nà láti pa àwa aláwọ̀ dúdú run ni, tí wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́ lójoojúmọ́. Nítorí náà, gbogbo wa ẹ jẹ́ ká dìde láti gba ara wa lọ́wọ́ àwọn ènìyàn ìkà wọ̀nyí. Bí ọdún ṣe ń gorí ọdún bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé ìgbésẹ̀ tó lágbára, ṣùgbọ́n Olódùmarè kò ní fún wọn ṣe, ìran Yorùbá kò tún ṣẹrú mọ́. Òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn Faransé bákan náà, àfojúsùn wọn ni láti kó ilẹ̀ aláwọ̀ dúdú lẹ́rú pátápátá. Àwọn aláwọ̀ dúdú tí wọ́n dẹ̀ ń ṣe agbátẹrù fún àwọn funfun wọ̀nyí, èyí tí baba ńlá baba wọn ṣe níjọ́sí ni àwọn náà tún ń ṣe báyìí láì ro àtúbọ̀tán. Wọ́n ti gbé ìwà àti àṣà òyìnbó lérí, aṣọ òyìnbó ni wọ́n ń wọ̀. Èyí tí òyìnbó bá sọ pé àwọn ń fẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Áfíríkà ni àwọn akótilétà ọmọ Áfíríkà wọ̀nyí ń bá wọn fẹ́.
Wọ́n kọ nǹkan tí ó jẹ́ ti aláwọ̀ dúdú sílẹ̀, wọ́n ń dalẹ̀ ìran wọn. Ṣé aláwọ̀ dúdú kankan lè lọ sí ìlú àwọn òyìnbó wọ̀nyí láti lọ́ọ́ máa ṣe nǹkan tí àwọn òyìnbó ọ̀hún wá ń ṣe ní Áfíríkà ni? Ìyá wa Moa sọ pé àwọn òyìnbó wọ̀nyí, ìpinnu àti ìpalẹ̀mọ́ wọn ni pé kí wọ́n gba gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá. Òun ni wọ́n sì ṣe ń ṣe lọ́wọ́ báyìí. Àwọn aláwọ̀ dúdú tí wọ́n gbà wọ́n láàyè kò la ojú wọn láti rí i pé àbọ̀dè ni àwọn ń gbà fún Áfíríkà. Wọn ò lo ọpọlọ wọn láti mọ̀ pé ṣe ni kí àwọn tún ìran wọn ṣe, kì í ṣe kí wọ́n gbé ìran wọn lé òyìnbó lọ́wọ́. Wọ́n kàn ń gbà sí òyìnbó lẹ́nu ohunkóhun tí òyìnbó bá ti ń fẹ́. Wọ́n ń ta ìran wọn nítorí owó.
Ọ̀rọ̀ ètò ààbò jẹ́ ohun pàtàkì tí a kò sì gbúdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú, nítorí wípé kò sí ohunkóhun tí ènìyàn lè ṣe nínú ìbẹ̀rù àti àìbalẹ̀ ọkàn. Ìjọba tó bá fẹ́ ìdàgbàsókè fún orílẹ̀-èdè rẹ̀ yóò rí ọ̀rọ̀ ààbò gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́ nínú ètò ìṣèjọba rẹ̀ tí ó sì gba àbójútó gidigidi. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò sí lára Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, láti ọjọ́ 12 oṣù Igbe 2024, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí Olódùmarè pè wọ́n sí, èyí tí ètò ààbò tó dájú sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbélé màmá wa lọ́wọ́, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, tí yóò mú ọkàn gbogbo wa balẹ̀ lórí ilẹ̀ baba ńlá wa. Wa yóò lè máa lọ sí oko wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí kò ní sí ìbẹ̀rù àwọn ajínigbé. Àwọn arìnrìn-àjò yóò lè lọ síbi tó bá wù wọ́n ní àkókò tí wọ́n fẹ́ láìsí ìfòyà àwọn alọ́nilọ́wọ́gbà, bẹ́ẹ̀ sì ni kò ní sí ìbẹ̀rù lórí àwọn dúkìá wa gbogbo. Bákan náà, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí yóò máa wo ìgbòkègbodò àwọn ènìyàn yóò wà tọ̀sán-tòru, àti wípé káàkiri orílẹ̀-èdè wa ni yóò ní ohun èlò ìyàwòrán débìí pé abẹ́rẹ́ tó kéré jù kò lè jábọ́ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò kò ní mọ̀ ní orí ilẹ̀ wa. Iṣẹ́ ọwọ́ Olódùmarè ni eléyìí jẹ́. Nítorí náà, àwa ìran Yorùbá yóò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa títí láé.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti gbọ́ nípa bí àwọn òyìnbó amúnisìn ṣe ń lo àwọn Lárúbáwá láti wá kó góòlù ní ilẹ̀ Áfíríkà. Wọ́n ṣe àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ nínú fọ́nrán náà wípé àwọn ènìyàn máa ń wo ìlú Dubai ní ilẹ̀ Lárúbáwá gẹ́gẹ́ bí ìlú tó ní góòlù jùlọ, ṣùgbọ́n irọ́ tó jìnnà sí òótọ́ ni èyí, nítorí ilẹ̀ Áfíríkà ni wọ́n ti ń wá jí góòlù ọ̀hún, èyí tí àwọn aláwọ̀ funfun sì jẹ́ onígbọ̀wọ́ wọn. A gbọ́ pé ní 2022, góòlù tó lé ní 435 tọ́ọ̀nù ni wọ́n kó jáde láti ilẹ̀ Áfíríkà lọ sí ilẹ̀ òkèèrè, èyí tí ó túmọ̀ sí pé tọ́ọ̀nù góòlù kan ní ọjọ́ kan ṣoṣo. Kò wá mọ ní àwọn Lárúbáwá nìkan, nítorí pé wọ́n ní àtìlẹ́yìn àwọn òyìnbó aláwọ̀ funfun náà. Tí wọ́n bá ti wa àwọn góòlù yìí tán ní ilẹ̀ Áfíríkà, wọ́n ti ní àwọn ibùdó tí wọ́n ti máa ń fọ̀ ọ́, tí wọ́n sì ti gbé ọ̀pá gba inú ilẹ̀ láti Áfíríkà lọ sí Dubai ní ilẹ̀ Lárúbáwá. Níbẹ̀ ni wọn yóò ti máa fa góòlù tí wọ́n ti fọ̀ wọlé sí ọ̀dọ̀ wọn. Èyí yóò mú kí wọ́n má lè san owó orí. Láti ibẹ̀ ni wọn yóò ti kó lọ sí ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun. Ẹ wo bí àwọn amúnisìn wọ̀nyí ṣe ń lo agbára lé wa lórí, tí wọ́n sì ń fi ìyà jẹ wá ní Áfíríkà pẹ̀lú gbogbo oríṣiríṣi àlùmọ́ọ́nì tí Olódùmarè fi fún wa. Ṣùgbọ́n wọ́n ń lo agbára lé wa lórí nítorí pé wọ́n gbàgbọ́ pé àwọn ni alákòóso ayé. Àkókò nìyí fún wa láti jí lójú oorun wa kí a sì gbé ìgbésẹ̀ akin láti já ara wa gbà lọ́wọ́ àwọn amúnisìn yìí, kí a sì lè máa ṣe àkóso àwọn ohun tí Olódùmarè fún wa fún ara wa, kí àwa náà lè máa gbé ìgbé ayé ìrọ̀rùn, kí a má ṣe ẹrú mọ́, gẹ́gẹ́ bí òwe Yorùbá kan tó sọ wípé ìkáwọ́ ò lásọ̀ tẹnitẹni. Nígbà tí Olódùmarè dá wa, kò dá wa láti jìyà rárá, pàápàá àwa ìran Yorùbá. Ìdí nìyí tó fi kó oríṣiríṣi àwọn àlùmọ́ọ́nì wọ̀nyí sí ọ̀dọ̀ wa, tí kò sì sí irú rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n wá sọ ara wọn di alágbára ayé lónìí.
Ṣùgbọ́n nítorí ojúkòkòrò àti ìwà àtẹnujẹ àwọn tí wọ́n pe ara wọn ní adarí wa nílùú agbésùnmọ̀mí Nàìjíríà tí a ti kúrò ni wọ́n fi kó wa sóko ẹrú tí àwa ọmọ aládé wa ń jìyà káàkiri àgbáyé. Ju gbogbo rẹ̀ lọ báyìí, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó lo màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún ìtúsílẹ̀ ìran Yorùbá ní àkókò yìí, tí ó sì tún ti ṣètò àlàkalẹ̀ ìṣèjọba àrà ọ̀tọ̀ tí yóò dá wa padà sí irú ẹni tí a jẹ́ gan-an àti gẹ́gẹ́ bí Olódùmarè ṣe dá wa, ó sì gbé e lé màmá wa lọ́wọ́ tí kò sì ní sí àyè fún àwọn amúnisìn kankan mọ́, nítorí pé ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò àwọn ilé-iṣẹ́ ìjọba wa tí kò sì ní pẹ́ mọ́, àwa ni yóò máa ṣe àkóso àwọn àlùmọ́ọ́nì wa tí kò sì sí ohunkóhun tàbí ẹnikẹ́ni tó lè yí i padà láéláé.
Olódùmarè bùkún orílẹ̀-èdè Zimbabwe púpọ̀ nípasẹ̀ ètò ọ̀gbìn tí àwọn ènìyàn wọn sì ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù débi wípé wọ́n ń tà sí ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n àwọn amúnisìn ilẹ̀ Gẹ̀ẹ́sì ti mú irúgbìn ayédèrú wá sí ọ̀dọ̀ wọn pẹ̀lú àwọn èso tí kò dára rárá fún àgọ́ ara ènìyàn. Àwọn irúgbìn náà léwu fún ilẹ̀. Èròǹgbà wọn ni láti pa ìran adúláwọ̀ run ní gbogbo ọ̀nà kí gbogbo ilẹ̀ Áfíríkà pẹ̀lú àwọn àlùmọ́ọ́nì tí Olódùmarè fún wa bàa lè di ti àwọn aláwọ̀ funfun yìí nìkan. Àwọn irúgbìn tí àwọn ènìyàn búburú yìí kó wá sí Áfíríkà kò lè hù ju ìgbà kan lọ o, bẹ́ẹ̀ ni irúgbìn àbáláyé kò lè hù mọ́ lórí ilẹ̀ tí wọ́n ti gbin ayédèrú sí. Ó wá di dandan kí àwọn àgbẹ̀ lọ máa fi owó gọbọi ra irúgbìn mìíràn lọ́wọ́ àwọn amúnisìn yìí. Ní àfikún, irúgbìn náà tún sọ ilẹ̀ náà di aṣálẹ̀ o. Àpapọ̀ èyí ni ó ṣe okùnfà àìsí oúnjẹ, oríṣiríṣi àìsàn pẹ̀lú ikú àìtọ́jọ́ ní orílẹ̀-èdè Zimbabwe báyìí. Ọpẹ́ ni fún Olódùmarè tí ó ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá nípa lílo màmá wa olóríire Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti gbà wá kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti bẹ̀rẹ̀ ìjọba wa ní ọjọ́ 12 oṣù Igbe 2024, nígbà tí a búra wọlé fún bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ gẹ́gẹ́ bí olórí ìjọba adelé wa. Àlàkalẹ̀ ètò ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí Ọlọ́run gbélé màmá wa lọ́wọ́ kò ní fi ààyè gba irú ìwà ìbàjẹ́ àti àrékérekè bí irú èyí ní orílẹ̀-èdè wa. Àlàkalẹ̀ ètò ìṣèjọba wa yóò ṣe àtìlẹ́yìn gidi fún àwọn àgbẹ̀. Òfin DRY kò sì ní fi ààyè sílẹ̀ fún ohun tí ó lè ṣe ìpalára fún ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, láti wọlé sí orílẹ̀-èdè wa. Ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìjọba wa ni a ó bẹ̀rẹ̀ sí í jẹ ìgbádùn gbogbo iṣẹ́ tí àwọn ìjọba adelé wa ti ń ṣe láti ọjọ́ yìí wá. Ọjọ́ náà kò pẹ́ mọ́ o, nítorí Olódùmarè yóò bá wa lé àwọn ìkà agbésùmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa kúrò. Òjò ẹ̀sín wọn ti ṣú o, ó sì máa tó rọ̀ láìpẹ́.
Iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan ni ó fi ìròyìn kan síta láìpẹ́ yìí nípa àìní inú dídùn àwọn ọmọ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fagídí jẹgàba lórí ilẹ̀ wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, sí ríra ọkọ̀ òfurufú ayárabíàṣá tuntun olówó gọbọi tí ààrẹ wọn rà lásìkò tí ebi ń pa ará ìlú báyìí. Yorùbá bọ̀, wọ́n ní àìfinipéni àìfènìyàn-pèèyàn tí mú kí ará oko sán bàǹtẹ́ wọ̀lú ni ọ̀rọ̀ yìí jẹ́ fún àwọn ará ìlú tí a ti kúrò yìí. Ní ìbẹ̀rẹ̀ oṣù tí a wà yìí ni àwọn ará ìlú Nàìjíríà jáde síta láti fi ẹ̀hónú wọn hàn látàrí ebi, ìyàn àti ọ̀wọ́ngógó tó gba ìlú kan. Síbẹ̀, etí ọ̀gbọin ni ìjọba ayédèrú náà kọ sí igbe ará ìlú wọn. Dípò bẹ́ẹ̀, ríra ọkọ̀ òfurufú ayárabíàṣá ló mọmú láyà àwọn afipájẹgàba yìí. Ọ̀rọ̀ yìí wá di bí bàbá ń jóná à ń béèrè èrùgbọ̀n. Gbogbo nǹkan wọ̀nyí ni màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá rí Tí wọ́n fi pinnu pé ìjọba ará ìlú ni yóò wà ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá nígbàrà tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba wa ní gbogbo ìpínlẹ̀ méjèèje. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó lo màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti yọ ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú amúnisìn yìí láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti bẹ̀rẹ̀ ìjọba nípa ìbúrawọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Láìpẹ́ láì jìnnà, Olódùmarè yóò bá wa ṣí gbogbo àwọn tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa nídìí, tọmọdé tàgbà ni yóò sì rí ògo wa lò.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ti jáde kúrò lára Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni tiwa láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Èyí tí ó túmọ̀ sí pé ọ̀ràn dídá gbáà ni fún Nàìjíríà láti máa ṣe ohunkóhun lórí ilẹ̀ DRY títí di àkókò yìí. Ìròyìn tí akọ̀ròyìn wa kan gbé síta fi hàn gbangba pé àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP) ti DRY ní láti tún ṣe ìkìlọ̀ fún ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà àti gbogbo agbódegbà wọn, pàápàá àwọn gómìnà Nàìjíríà tí wọ́n sì ń fipá dúró sórí ilẹ̀ ọmọ Yorùbá, pé kí wọ́n dẹ́kun àti máa ka orílẹ̀-èdè wa mọ́ Nàìjíríà wọn. A tún gbọ́ bí ìkan nínú àwọn olóṣèlú Nàìjíríà, Àtíkù Abubakar, ṣe gbé ohùn síta pé ààrẹ wọn lọ́hùn-ún Bọ́lá Ahmed Tinubu ti sọ ìjọba wọn ní Nàìjíríà di okòòwò ìdílé rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe ní ìpínlẹ̀ Èkó nígbà tí ó wà ní ipò gómìnà àti bí Wálé ọmọ rẹ̀ náà ṣe ń ṣe oríṣiríṣiì àṣemáṣe ní ìlú wọn Nàìjíríà. Ṣùgbọ́n èyí tí ó wá bí wa nínú gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ni bí Àtíkù ṣe ń gbẹ́nu lé iṣẹ́ pópónà tí ó pè ní Lagos-Calabar Coastal Highway. Bẹ́ẹ̀ náà ni ó mẹ́nu lé ìkan tí ó pè ní Sokoto-Badagry Coastal Highway, tí ó ní ó wà lára àwọn ibi tí Tinubu àti ọmọ rẹ̀ Wálé ti ṣe awúrúju gbígbé iṣẹ́ fún agbaṣẹ́ṣe tí ó jẹ́ alábàáṣiṣẹ́ ìdílé wọn. Tinubu àti ìdílé rẹ̀ ìbáà kó gbogbo Nàìjíríà sí àpò wọn, kò kàn wá, ṣùgbọ́n ẹ má ṣe jẹ́ ká tún gbọ́ orúkọ Èkó tí ẹ̀yin ń pè ní Lagos lẹ́nu yín mọ́, nítorí Èkó kò sí nínú Nàìjíríà tí ẹ ò bá fẹ́ẹ́ parẹ́ tìrantìran. Ìwọ Àtìkù àti gbogbo yín, ẹ ṣọ́ ara yín gidigidi, kẹ́ ẹ sì má sọ̀rọ̀ pópónà Sokoto-Badagry kankan mọ́, nítorí pé orílẹ̀-èdè DRY kì í ṣe ara yín mọ́. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a múra gidi ní gbogbo ọ̀nà tí Olódùmarè bá fún wa ní àǹfààní láti rí i pé a ò gba ìgbàkúgbà láti ọwọ́ àwọn agbésùnmọ̀mí Nàìjíríà yìí. Ẹ jẹ́ kí a rántí pé ẹnikẹ́ni ní orí ilẹ̀ DRY tó bá ṣe àdéhùn pẹ̀lú Nàìjíríà láti ọjọ́ 12 oṣù Igbe 2024 ti dá ọ̀ràn lábẹ́ òfin DRY o. Ìlú Èkó kò sí nínú Nàìjíríà, bẹ́ẹ̀ sì ni Badagry kò sí nínú Nàìjíríà. Ó kù díẹ̀ tí ẹ máa gbóòórùn ara yín. Kí Olúwa kí ó bùkún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kí Olúwa Olódùmarè kí ó bùkún ìránṣẹ́ rẹ̀ sí ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Kí ààbò Ọlọ́run kí ó wà lórí wọn àti ọmọ wọn gbogbo. Kí Olúwa kí ó ṣe ìmọ́lẹ̀ fún ìjọba adelé DRY, kí ó ṣe atọ́nà àti ààbò fún olórí adelé, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ wọn, kí ó yẹ ọmọ IYP àti DRY.
Ẹ jọ̀wọ́, ẹ ṣàánú fún mi, mi ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò kì í ṣe apànìyàn, ọrọ̀ ajé ni mo ṣe débẹ̀. Báyìí ni obìnrin kan ṣe ń sọ pẹ̀lú omijé lójú. Nínú fọ́nrán tí wọ́n ti ń fi obìnrin náà hàn pé ó ń ta orí ènìyàn. Obìnrin náà ṣe àlàyé pé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Táńtọ́lọ́run.
Òṣìṣẹ́ ní itẹ́ òkú ni ó fi ọ̀rọ̀ náà lọ òun láti wá máa ra orí òkú, nítorí àwọn máa ń ju òkú sọnù sínú igbó tí ó wà ní àyíká itẹ́ náà ni. Obìnrin náà ní ewé ọmọ ni òun ń tà, òun sì máa ń gé orí náà sí wẹ́wẹ́ láti máa fi sínú ọtí fún àwọn ènìyàn tó wá máa ń rà á ní 200 náírà owó wọn ní ìlú ayédèrú Nàìjíríà. Ìròyìn yìí bani nínú jẹ́ púpọ̀. Ọmọ aládé ń ta ẹ̀yà ara ènìyàn láti rí owó nítorí àtijẹ, nígbà tí àwọn kan sì ń kó owó bí ẹni pé wọn ò ní fi ayé yìí sílẹ̀ lọ́jọ́ kan. Ẹ̀yà ara ènìyàn ti wá di ohun tí wọ́n ń tà lọ́jà bí ẹní ń tẹja. Ó mà ṣe o! Bí kò bá ṣe Olódùmarè tó dá sí ọ̀rọ̀ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, níbo ni àwa ọmọ aládé ìbá bá yàrá já? A mà dúpẹ́ lọ́wọ́ màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, tí wọ́n gbà láti ṣiṣẹ́ fún ìran ọmọ aládé fún ìtúsílẹ̀ wa kúrò nínú oko ẹrú agbésùmọ̀mí Nàìjíríà. Láìpẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá wa, nígbà tí a bá lé àwọn ajẹgàba ìjọba agbésùmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa, àtúnṣe yóò bá ayé àwa Indigenous Yorùbá People (IYP), àjíǹde yóò sì dé bá àṣà, ìṣe àti ìwà ọmọlúàbí wa tí àgbáyé ti mọ̀ wá sí nígbà ìwáṣẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, kò tún sí ọ̀nà mìíràn mọ́ bí kò ṣe pé kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa, kí ẹnì kọ̀ọ̀kan wa sì rí dájú pé à ń sa ipá wa láti ṣe àtìlẹ́yìn fún wọn kí iṣẹ́ náà lè rọrùn, nítorí wípé àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Abala kejì: Èròǹgbà àwọn aláwọ̀ funfun lórí adúláwọ̀.
Ètò ààbò tó péye. Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Àṣírí bí àwọn aláwọ̀ funfun ṣe ń jí ọrọ̀ àwa adúláwọ̀ kó.
Ìyàn ní orílẹ̀-èdè Zimbabwe.
Àwọn ará ìlú kọminú sí bàálùú tuntun tí ààrẹ wọn rà.
Nàìjíríà jáwọ́ kúrò lára DRY.
Èèmọ̀ wọ̀lú, obìnrin tó ń ta orí ènìyàn.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.